Lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa ò lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa o lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa ní bàbá tí mo ojúlé. Ọlọ́run dáadáa ní bàbá tí mo fẹ̀yìntì. Ọlọ́run dáadáa ní bàbá tí mo ń wojú o. Ó ṣe mí dáadáa o, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi gbé ọ ga bàbá mímọ́. Èmi, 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 èmi fìyìn fún ọ bàbá àgbà o. Èmi, èmi, èmi júbà rẹ àtóbi jùlọ. Èmi, èmi, èmi mọ rírì rẹ Ọlọ́run bàbá rere. Fún oore ààbò rẹ lórí ayé mi. Oore ìkọ́ni rẹ tí mo rí gbà lójoojúmọ́. Oore jíjẹ, oore mímu rẹ, oore àlàáfíà rẹ nínú ayé mi o. Oore ìlérí ayọ̀ tó mú wá sí ìmúṣẹ nínú ayé mi o àti nínú iṣẹ́ mi. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Alátìlẹ́yìn mi, èmi yìn ọ́ o bàbá. Olùgbàlà ayé mi, èmi yìn ọ́ o bàbá. Àfinimọ̀nà mi, èmi yìn ọ́ o bàbá. Olùpèsè mi, èmi yìn ọ́ o bàbá. Olùbùkún mi, èmi yìn ọ́ o bàbá. Agbára mi o, èmi yìn ọ́ o bàbá. Èmi mọ rírì rẹ o, èmi ṣe yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn.
Ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí ayérayé lèmi ó máa yìn ọ́. Fún àánú rẹ láyé mi o, fún oore rẹ láyé mi, fún ìfẹ́ rẹ láyé mi. Títí ayé, títí láé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Títí ayé èmi ó máa gbé ọ ga. Nígbà gbogbo lèmi ó máa fọpẹ́ fún ọ o. Títí láé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́ ọba rere. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. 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 Ọlọ́run Bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ o. Ọlọ́run Bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ ń jó fún bàbá. Ọlọ́run Bàbá lọ́lá o, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímímí tọ́lọ́run ò jẹ́ kó wọ́, ó yẹ jó fún bàbá. Ọlọ́run Bàbá lọ́lá o. Ọlọ́run ayérayé o. Ọlọ́run alágbára jùlọ. Ìwọ tó lànà nínú òkun. Agbára rẹ ló fi wá mọ́ ọmọ Ísírẹ́lì la òkun já o. Èmi máa rọ́wọ́ iṣẹ́ ìyanu rẹ nínú ayé mi. Ọlọ́run oníṣẹ́ àrà. Ìwọ tó fi mọ̀nà báwọn ọmọ Ísírẹ́lì láginjù. Èmi máa rí títóbi rẹ nínú ayé mi nígbà gbogbo. Ọlọ́run ayérayé o. Ìwọ tó mú mi jáde nínú àpáta. Èmi máa ń rí títóbi ọlá rẹ nínú ayé mi lójoojúmọ́. Ìwọ Ọlọ́run 1930. Ìwọ ló jí òkú dìde. Agbára rẹ ló jí oore rẹ ayé mi dìde kúrò nípò òkú pátápátá. Èmi máa mọ rírì oore rẹ láyé mi. Ìwọ Ọlọ́run oní gbogbo ògo. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìwọ lẹni tí kì í fìyìn rẹ fèrè gbígbẹ o. Oyin jó mo yìn ọ́ lógo. Ọlọ́run Bàbá lọ́lá o. Èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣe ìyanu. Èmi táyé mi, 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 mi o, yóò yẹ wò. Ó yẹ ń jó fún bàbá. Ijó, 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 ijó ni májẹ̀mú mi, ẹ ṣáà jẹ́ ń jó. Ijó ni májẹ̀mú mi o, ẹ ṣáà jẹ́ ń jó. Jíjó ọpẹ́ rẹ fún Ọlọ́run, ọba tó dá ọ sí, ọba tó pa ọ́ mọ́, yé wòran mọ́ o. Èmi jíjó ọpẹ́ fún Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba tó ṣe mí lógo, ọba tó dá mi láre, ọba tó ń pa mí mọ́, ọba tó ń gbé mi lékè nígbà gbogbo, ọba tó ń jà fún mi, òun ló ń ṣẹ́gun fún mi. Ọlá rẹ̀ mò ń jẹ, ọlá rẹ̀ mò fi ń ṣakọ, ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi, nínú ayé mi, nínú iṣẹ́ mi. Ijó ni májẹ̀mú ọpẹ́ mi o, ẹ ṣáà jẹ́ ń jó. Jíjó ọpẹ́ fún bàbá, jíjó ọpẹ́ fún Ọlọ́run, jíjó ọpẹ́ fún adániwáyé, alágbára lórí ohun gbogbo. Má sọ pé ò mọ jójó, jó bó bá ṣe wù ọ́, àrà tó bá wù ọ́ ni kó fi dá láti yin bàbá lógo. Ọlọ́run mẹ́ta lọ́kan, alágbára jùlọ, ọba tó dá ọ sí, ọba tó dá mi sí, ọba tó ń ṣe ìtọ́jú mi, ọba tó ń ṣe ìtọ́jú rẹ, ọba tó ń bọ́ wa nígbà gbogbo pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ ká yin bàbá, èmi fi ijó ọpẹ́ mi yin Ọlọ́run lógo, dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ijó ni májẹ̀mú mi o, ẹ ṣáà jẹ́ ń jó, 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 ijó, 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 ijó. Oore rẹ̀ pọ̀ nínú ayé mi, ijó ni màá fi san tirẹ̀ fún oore tó ṣe. Oore rẹ̀ pọ̀ nínú ayé mi o, ijó ni màá fi san ọpẹ́ mi tirẹ̀ nínú oore. Oore bàbá pọ̀ nínú ayé mi o, ijó ni màá fi san tirẹ̀ fún ọpẹ́ mi o. Oore rẹ̀ pọ̀ nínú ayé mi o, ijó ni màá fi san tirẹ̀ fún ọpẹ́ oore tó ṣe fún mi. Oore rẹ̀ kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n lórí ayé mi. Àkàkà tán ni oore rẹ̀ nínú ayé mi. Ijó ni màá fi san tirẹ̀ fún oore tó ṣe fún mi bàbá. Oore rẹ̀ pọ̀ nínú ayé mi o, ijó ni màá fi san tirẹ̀ fún oore tó ṣe fún mi. Oore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga bàbá rere. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé o, mo gbé ọ ga bàbá rere. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyìn. Ọlọ́run àgbáyé o, mo gbé ọ ga. Èmi, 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 èmi yìn ọ́ bàbá. Èmi, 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 èmi mọ̀ rírì bàbá. Oore rẹ̀ láyé mi, àwa márìdí ni o, àkàkà tán mọ́ ni o. Èmi, Èmi mọ rírì rẹ o Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi, èyí tó tún mú mi jí ní àtàlàfíà, tó tún fún mi lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ ní ìdájí ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yin orúkọ ògo, mo gbé ọ̀gá, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, nítorí pé mi mọ rírì títóbi àtagbára àti iṣẹ́ àmì iṣẹ́ ìgbàlá nínú ayé mi. Ìwọ bá tó mú mi sùn ní àtàlàfíà, ìwọ bá tó pa mí mọ́, tó dáàbò ẹ̀bùn, tó sojú ọkọ mọ̀lẹ́ sí mi lára, ó tún wá mú mi jí nípa agbára àti àṣẹ ní àtàlàfíà, àní láti lè wà níwájú rẹ ní ìdájí ní òwúrọ̀ yìí, àní láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ kí ni ìfẹ́ rẹ fún ayé mi àti ètò tí wọ́n tó ní fún ayé mi, láti lè mọ gbilẹ̀ sí nínú ọlá rẹ àti tóbi rẹ, àti láti mọ nítẹ̀síwájú rere gbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ lè sọ mi kó níwájú rẹ. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o. Ayérayé, mo sọ wípé o ṣé o. Atóbijù, mo sọ wípé o ṣé o. Èmi àní èmi nù bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo dúpẹ́ o, gbogbo orúkọ rẹ ga, àní fún gbogbo ọ̀nà ìtú ọgbà ṣe mí lógo, tó gbà dá mi láre, tó gbà sọ̀rọ̀ mi dayọ̀, fún àlàáfíà àti tóbi àti ìgbàlá nínú ayé mi, fún ìjọba àti agbára tí wọ́n tuntun sọ̀kalẹ̀ ní àkọ́tún ní ìdajì ní òwúrọ̀, àyè láti súre fún mi, láti bùkún mi, láti gbé mi ró, láti darí ayé mi, láti sí mi ní èní ọ̀tún, láti bá gbogbo tíṣọ́ tàṣí òkùnkùn jẹ nígbà gbogbo ní ọjọ́ ndújà tí wọ́n lọ nínú ayé mi, nínú ìrìnàjò mi, láti gbogbo ọ̀nà mi ní rẹ pátá. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. Èmi àdéhùn bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba èyí títí ayé mi mọ̀ yìí mọ̀ gbogbo ayé tó pé oore rẹ àkàkà tán ni àmọ́ ìdí ní oore rẹ Olúwa, fún àkọ́tún oore rere ayọ̀ tí wọ́n túnbọ̀ tẹ̀síwájú láti mọ̀ ṣe nínú ayé mi. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, àní mo yìn ọ́ lógo, ògo yìn ọ́ láti pẹ̀lú fún o ṣé Bàbá. Ọlọ́run ayérayé, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 12, a kà ẹsẹ̀ 24 dé 26. Ìhìnrere ti Jòhánù orí 24 dé 26, ìyẹn John 12:24 dé 26 rẹ̀. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé wóró àlìkámà bá bọ́ sí ilẹ̀, tí ó bá sì kú, ó wà ní òun nìkan. Ṣùgbọ́n bí ó bá kú, a sì so ọ̀pọ̀lọpọ̀ èso. Ẹni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọnù. Ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ ní ayé yìí ni yóò sì pa á mọ́ títí fi di ìyè àìnípẹ̀kun. Bí ẹnikẹ́ni bá sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá sìn mí, òun ni Bàbá yóò bu ọlá fún. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò, wá Jésù Kristi rí. Bẹ̀rẹ̀ láti oṣù yìí lọ, ògo rẹ àbí ìṣeré rẹ kò tún wọ́kùn mọ́ àbí kò tún ṣe dáwọ́ bò mọ́. Mọ̀ wípé kí ni níwọ̀nba tí ọba ti jẹ́ni tó wá Jésù Kristi rí, tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, tó rí nínú àṣẹ rẹ̀, kò sí ẹni náà àbí agbára náà àbí ohun náà tó lè sọ wípé òun ó dáwọ́ bọ ògo rẹ àbí ògo rẹ òun ó gbé pamọ́ mọ́, àbí kò sí ẹnìkan tó lè sọ pé òun fi lè gbẹ́sẹ̀ lé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, nítorí pé kí ni ẹni tó ní gbogbo agbára ní ayé àti ní ọ̀run níkàáwọ́, òun lẹni tí ọgbára lé, tí ọgbẹ́kẹ̀lé, tó sátọ̀, tó sì képe, tó sì dúró tì, tó sì jẹ́ agbẹjọ́rò, olùgbèjà, olùrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún ọ, àti olùjà fún ẹ̀tọ́ rẹ. Gẹ́gẹ́ bí a sì mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní ajà fún ẹ̀tọ́ mìíràn nínú ayé, ṣùgbọ́n àwọn yìí wọ́n jẹ́ àwọn tí nínú ayé, wọ́n jẹ́ àwọn tí àwọn èèyàn wọ́n mọ àwọn tí wọ́n mọ̀ ń gbà àbẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Jésù Kristi eléyìí kì í ṣe ẹni tí wọ́n gba àbẹ̀tẹ́lẹ̀. Ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi láti rí wípé kí ni lẹ́yìn Jésù Kristi kò sí ẹnì kankan tí mo gbọ́dọ̀ ṣàwárí láti rí, láti ṣe kí ni, láti gbẹ́kẹ̀lé, láti gbáralé, àní láti gbà, láti béèrè fún ìgbàlà àti ìṣelógo nínú rẹ̀, nítorí pé kí ni òun nìkan ṣoṣo lẹni tí ń ṣe ni lógo, èyí tí ẹnikẹ́ni ò sì ní sí láti lè gba ògo yẹn sọnù kó lọ́wọ́ èèyàn, àbí láti mú kí ògo yẹn kó buyọ, kó mọ́ buyọ, àbí kó gbá ẹ kó di ohun tí wọ́n lọ há síbì kan. Gbọ́, àwọn wo ni àwọn tí wọ́n wá Jésù Kristi? Àwọn làwọn tí wọ́n ń tẹ̀lé Jésù Kristi. Àwọn ni àwọn tó sọ wípé bí ẹ bẹ́ẹ̀ ti pè kóró, bí kò ṣe pé wóró àlìkámọ̀ bá bọ́ sílẹ̀ lẹ̀, Tí ó kú tó jẹrà, kò ṣeé ṣe fún un láti jẹ́ pé kó so èso ọ̀pọ̀lọpọ̀, yẹn pé yóò tún wà ní òun nìkan. Láti wá Jésù Kristi àbí láti tẹ̀lé Jésù Kristi, o gbọ́dọ̀ mọ̀ pé dandan ni fún ọ láti jẹ́ ẹni tí yóò fi gbogbo àwọn ìwà àtijọ́, àwọn ìwà ìgbàanì, o gbọ́dọ̀ mú wọn, ó kó wọn, ó rú wọn dànù, tó sì mọ gbé nínú ìgbé ayé tuntun, ìwà tuntun, ìyẹn pé ó di ẹ̀dá tuntun mìíràn. Láì jẹ́ wípé o ṣetán láti mú àwọn ìwà àtijọ́ ni, àwọn ìgbé ayé àtijọ́ ni, àwọn ìrìn àtijọ́ ni, àwọn ọ̀rọ̀ àtijọ́ ni, àwọn èrò àtijọ́ ni, láti pọ́ bá ṣetán láti rú wọn dànù, láti kó wọn dànù, o ṣetán láti jẹ́ titi Jésù Kristi, o ṣetán láti wá Jésù Kristi rí. Ẹnu lásán ló fi ń wá Jésù Kristi rí, àní ojú lásán ló fi ń padà ní pé ẹ̀fí ẹni tó fi ń sọ wípé òun wá Jésù Kristi. Nínú ara ló ti ń wá Jésù Kristi, mọ́ kì í ṣe nínú ẹ̀mí. A rí i pé níwọ̀n bá tó bá ti jẹ́ ẹni tí ń wá Jésù Kristi nípa títara, nípa ti nínú ara, àbí nípa lẹ́nu, àbí ní ojú lásán, kò lè ṣeéṣe fún ọ láti rí Jésù Kristi. Má ń gbàgbé ìyẹn tí àwọn ará ilé nìyí sọ, wọ́n ní alàgbà, àwa fẹ́ rí Jésù. Ta ni ìwọ fẹ́ rí? Ṣé Jésù ìwọ náà fẹ́ rí? Àbí ènìyàn, àbí wòlíì, àbí àfà, àbí ìmáàmù, àbí dàdàní, àbí àwọn mìíràn? Tó bá pé Jésù ló bá fẹ́ rí lórí ọ̀rọ̀ ayé rẹ̀, tó bá pé Jésù ló bá fẹ́ rí lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀, tó bá pé Jésù ló bá fẹ́ rí lórí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀, tó bá pé Jésù ló bá fẹ́ rí lórí ọ̀rọ̀ ọlọ́mọdé rẹ̀, tó bá pé Jésù ló bá fẹ́ rí lórí gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀, ohun kan tí ó yẹ kó dá ọ lójú ni wípé kí ni ọgbọ́gbọ̀ dàbí ẹ̀bùrẹ̀ ti pé àlìkámọ̀ jẹ́ pé ọ bọ́ sílẹ̀ rẹ̀, ọ jẹrà, ó má tó jẹrà tán, ọ á bẹ̀rẹ̀ sí so èso ọ̀pọ̀lọpọ̀. Yẹn ni pé kí ni gbogbo àwọn ìwà àtijọ́, gbogbo àwọn ìwà ìgbàanì, gbogbo àwọn ìwà pálapàla, àwọn ìwà jákujàku tó ti wà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ ni, gbogbo àwọn ìgbé ayé tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kò fògo fún Ọlọ́run ni, bóyá nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìrìn, àbí nípa ọ̀nà ohun mìíràn, o gbọ́dọ̀ rí pé gbogbo wọn pátá, ó palẹ̀ wọn mọ́, ó rú wọn dànù, ó pa wọn tì pátápátá, ó jáwọ́ nínú rẹ̀. Kí ni àwọn kan tó ń sìn? Kí ni àwọn kan tó ń bọ? Kí ni àwọn kan tó gbẹ́kẹ̀lé? O gbọ́dọ̀ rí pé gbogbo àwọn kan wọ̀nyí, ó rú wọn dànù, ó pa wọn tì, ó dà wọn nípa pátá, ó dáná sun wọn, ó wá bẹ̀rẹ̀ sí mú ọ̀nà tuntun mìíràn, ìtí ọjọ́ náà tó wu Ọlọ́run, nípa kíkà, kẹ́kọ̀ọ́, jíjìrò, sẹ́sà náà ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígbẹ́kẹ̀lé Ọlọ́run tọ̀sán tó lọ láìsinmi láìsàrè ní gbogbo ọ̀nà, nípa fífi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́ láti mọ darí rẹ, àti láti mọ mójútó, láti mọ ṣáájú rẹ nínú ohun gbogbo, nípa jíjẹ́ pé Ọlọ́run nìkan àti Jésù nìkan ni àwọn tí wọ́n jẹ́ agbára rẹ, pé kò tún sí ìgbẹ́kẹ̀lé àti agbára kankan mìíràn fún ọmọ lẹ́yìn Ọlọ́run àti Jésù Kristi. Ìgbà yìí ló tún jẹ́ ẹni tó ṣe kíni, tó wá Jésù Kristi rí, tó sì rìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, ó sì rí wípé kò sí àní àní tàbí ṣùgbọ́n kankan. Bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, kò sí ẹni náà tó lè sọ pé kí ni ògo rẹ kó mọ̀ buyọ̀. Kò sí ẹni náà tó lè sọ pé òun ó dáwọ́ bo ògo rẹ. Kò sí ẹni náà tó lè sọ pé òun ó gbógun ti ògo rẹ. Ẹni yòówù kó wù tó bá dán wò, àdántán ni yóò dántán, ètò túmọ̀ sí pé yóò bá a lọ ni, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Ohun mìíràn tó tún tẹ̀lé, ìwọ tẹ́ pé Jésù lọ fẹ́ rí, tí èṣe ènìyàn, tí èṣe wípé kí ni àní ẹ̀bùrẹ̀ ti pé ẹnu lásán ló fi sọ pé ó fẹ́ rí Jésù, àbí ó fẹ́ tẹ̀lé Jésù, àbí ó fẹ́ gbẹ́kẹ̀lé Jésù Kristi àbí Ọlọ́run. Ohun mìíràn tó tẹ̀lé ni wípé o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó sọ ẹ̀mí rẹ̀ nù. Tó bá sọ pé sọ ẹ̀mí rẹ̀ nù, kì í sí pé kó lọ fi ọ̀bẹ gún ọ̀rá rẹ̀ láti fi para rẹ̀, àbí láti lọ gbé májèlé jẹ kó wá kú dànù nínú. Ohun tí ń sọ nípa pé ó sọ ẹ̀mí rẹ̀ nù ni, o gbọ́dọ̀ mọ̀ pé kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Kété tó bá ti pinnu láti jẹ́ ẹni tí ó ń tẹ̀lé Jésù Kristi, tó ń wá Jésù, tó fi Jésù Kristi nìkan ṣe agbára àti gbẹ́kẹ̀lé rẹ̀, tẹ́ pé lẹ́yìn Ọlọ́run ò ní òmíràn tó gbẹ́kẹ̀lé. Tó bá ti jáwọ́ nínú pé mọ ìyà sọ́tún, mọ ìyà sósì, láti mọ tọ́ Ọlọ́run mìíràn lọ, láti mọ bọ wọ́n, láti mọ sìn wọ́n, àbí láti mọ gbẹ́kẹ̀lé òmíràn, láti mọ fi ewé àti egbò kan kúra wọn, láti kó nínú àwọn, tó bá ti pinnu láti kó nínú àwọn tí wọ́n mọ sọ pé Ọlọ́run ọ̀kọ́ àjò, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Mọ ilé ìdájú, àwọn ẹbí ó wà tí ó pọ̀ tí ó kórìíra rẹ, àwọn ará ọ̀pọ̀ tí ó wà tí ó kórìíra rẹ, bàbá àti ìyá rẹ gan gbà mí gan, wọ́n sọ pé àwọn sì kíni, àwọn kórìíra rẹ, àwọn ò fẹ́ ọmọ, wọ́n mọ gbógun tì ọ́ lọ́tùn lósì. Àwọn ọ̀rẹ́, àmọ́ àwọn tí wọ́n mọ gbógun tì ọ́ tẹ́ kí wọ́n mọ fi ọ́ sí ẹ̀yẹ tó, àmọ́ àwọn kan tó tẹ̀sọ́ pé kíni, àwọn ò tiẹ̀ fẹ́ rí ọ ní àyíká tàdá wọn. Ọbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà yọmọ wá wo tẹ, àwọn ò ní sọ pé àwọn ò fẹ́ rí ọ láyìíká wọn o, ò ní sọ pé àwọn kórìíra rẹ o, ò ní sọ pé àwọn títẹ ìdáwọn mọ̀ wà ní wípé ẹ̀mí rẹ gẹ́gẹ́ káwọn yin Ọlọ́run, káwọn kò kú dànù, ìtí ọmọ lépa rẹ nìyẹn. So tọ́ba wa ti bẹ̀rù wípé kí ni ó fẹ́ kí àwọn wọ̀nyí àní kí wọ́n ta ọ́ nù, kí wọ́n kọ̀ sílẹ̀, ó fẹ́ jìnnà sí fún ọ, ó fẹ́ kí wọ́n mọ sọ̀rọ̀ tí ọ̀dà sí ọ, ó fẹ́ kí wọ́n sọ wípé wọ́n kọ̀yìn sí ọ, ó fẹ́ kí wọ́n ṣe kí ni, ó fẹ́ kí wọ́n lékún ọmọ lépa ẹ̀mí rẹ gbọ́, o ò tí ì ṣetán láti wá Jésù Kristi rí. Yẹn pé Jésù kọ́ lọ fẹ́ rí, Ọlọ́run kọ́ ni kọ́ lọ fẹ́ sí kíni, lọ fẹ́ lọ gbójú lọ gbẹ́kẹ̀lé. O tún tẹ̀síwájú láti mọ gbẹ́kẹ̀lé ohun mìíràn. So o sì lára àwọn tí a sọ nípa wọn wípé kíni, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, ògo wọn ó ti di ògo àgbáyé, ìtẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́ mọ́.
So o ní láti sọ ẹ̀mí rẹ nù nípa wípé kí ni o gbọ́dọ̀ múra láti ṣetán láti fara da gbogbo ẹ̀. Táwọn èèyàn bá ń bínú, àwọn bínú rẹ, kò sí kan tọkàn. Ohun tọkàn wọn ni wípé kí ni Ọlọ́run yìí kọ́mọkàn sílẹ̀, Jésù Kristi yìí kọ́mọkàn sílẹ̀. Táwọn èèyàn bá sọ pé àwọn wá ẹ̀mí rẹ, ìyẹn kò sí kan tó kàn. Ohun tó kàn tó ṣe pàtàkì fún ọ ní wípé kí ni kí Ọlọ́run kó má sọ pé òun wá ẹ̀mí rẹ, kí Jésù má sọ pé òun wá ẹ̀mí rẹ. Nígbà tí Ọlọ́run àti Jésù bá sọ pé àwọn wá ẹ̀mí rẹ, mọ̀ pé kò sí ẹni tó lè mọ lépa ẹ̀mí rẹ tó lè lé ọ, tó lè bá ọ, nítorí pé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ní ọmọ gbé abẹ́ òjìji Olódùmarè. Ó ní abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó ṣàṣe, abẹ́ òun ó fi ìyẹ́ rẹ̀ bò mí. So Ọlọ́run yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, kò sí ohunkóhun kan tí o lè ṣe ọ́. Níwọ̀n bá tí ọba ti jẹ́ ni tó wá Jésù Kristi, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, tó gbé nínú Ọlọ́run, tí ò yà sọ́tún yà sósì láti sọ́lọ̀ mìíràn, tẹ́ pé Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé, tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ̀, gbọ́, ó ti di ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ sì ni kò síbi tí ó wà tí òkùnkùn sọ wípé òun farahàn níbẹ̀. Òkùnkùn tó bá dán wò, ó sì sáà ti parun ni. So ìmọ́lẹ̀ mọ́ borí òkùnkùn ni, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Kò ṣeé ṣe rárá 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 tọ́ ìtúpé láti ọjọ́ kìíní tọ́lọ́run ti dá ìmọ́lẹ̀ títí di tàbí sọ̀rọ̀, títí dọ̀la àti títí di ìgbà tí ayé òtún fi parẹ́, ìmọ́lẹ̀ ò lè ní agbára, òkùnkùn lè lágbára lórí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni mọ́ lágbára lórí òkùnkùn nígbà gbogbo. So kété tó bá ti jẹni tó wá Jésù Kristi rí, tó tọ́ Jésù Kristi lẹ́yìn, tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí ó yà sọ́tún yọ̀ sísì mọ́ yìí pé kí ni ó ti di ìmọ́lẹ̀ àti iná ajónirun. Ìjẹ́ pé gbogbo kíbi tó bá wà, ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi búburú nípa rẹ̀, kò sí àní-àní, àní yóò bá a lọ ni, kò sì lè mú jẹ. So fún ìdí èyí, o gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn kórìíra rẹ, tí wọ́n dìtẹ̀ rẹ, tí wọ́n sọ pé àwọn ta ọ́ nù, tí wọ́n sọ pé àwọn ò ní bọ́ ṣe mọ́ nítorí pé kí ni ó bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù Kristi àbí wá Jésù Kristi rí yẹn, kò yẹ kí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọ, ṣùgbọ́n ó yẹ kó jẹ́ ayọ̀ fún ọ, nítorí pé Jésù gangan fúnra rẹ̀ nígbà tó wá sínú ayé, wọ́n dìtẹ̀ rẹ̀, wọ́n gbógun tì, wọ́n kórìíra rẹ̀. Ìdí ló sọ pé sọ ẹni tí ó bá ti lè sọ ẹ̀mí rẹ̀ nù kò ṣetán láti rí ẹ̀mí rẹ̀ padà, láti tẹ̀lé òun àbí láti ṣe ohunkóhun tí òun bá fẹ́ kí ó ṣe. So má jẹ́ ẹni tí ó jẹ́ pé lẹ́nu ló ti sọ wípé kí ni mo fẹ́ rí Jésù Kristi, àbí mo wá Jésù, àbí mo gbẹ́kẹ̀lé Jésù Kristi, àbí Ọlọ́run. Rí wípé kí ni láti inú ọkàn rẹ, láti inú òtítọ́ rẹ wá. So tó bá ti á gbẹ́kẹ̀lé, mọ́ retí àwọn ìjà táwọn yóò mọ̀ gbé dìde sí ọ, mọ́ retí ẹ̀bẹ́ ti pé ìbínú, ìlara, ìkórìíra táwọn yóò mọ̀ retí tí wọ́n mọ̀ gbé dìde sí ọ. So fún ìdí èyí, mọ̀ wípé kí ni dandan ni ó sọ ẹ̀mí rẹ̀ nù. Ibi tó ti gbé sọ wípé ẹni tí ó bá ti fẹ́ tẹ̀lé òun, ó dandan kí ó sọ ẹ̀mí rẹ̀ nù. Òun nìyí, kì í ṣe pé bóyá ó lọ para rẹ̀ àbí ó lọ gbé májèlé jẹ. So tó bá sọ ẹ̀mí rẹ̀ nù, kò sí àní, ó rí i pé ó ní ìyà nípẹ̀kun, nítorí pé nípa dídúró lórí ẹsẹ̀ rẹ̀, nípa ìfẹ́ Ọlọ́run, nípa ìfẹ́ Jésù Kristi, nípa rírìn nínú ọ̀rọ̀ rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n iye ọ̀pọ̀, ó ṣe bẹ́ẹ̀ ṣe pé ọ̀pá ayé, ọ̀pá ẹ̀mí rẹ̀ mọ́ fún ìyè àìnípẹ̀kun, nítorí pé gbogbo tó ṣe òfin àti àṣẹ ìlànà Ọlọ́run yóò mọ̀ jẹ́ ìrọ̀rùn fún láti mọ̀ tẹ̀lé. Lẹ́yìn rẹ̀, ó sọ pé bí ẹnikẹ́ni bá sìn mí, kí ó mọ̀ tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá sìn mí, òun ni Bàbá yóò bu ọlá fún. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí lọ gbára lé, tó sì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ẹ jẹ́ pé ibikíbi tí Jésù bá wà, ibẹ̀ lọ gbọ́dọ̀ wà. Ibi tí ó bá ti jí, tí ò sí Jésù, tí ò sí Ọlọ́run, kò sí nǹkan tó wà níbẹ̀. Ibikíbi tí ìfẹ́ Ọlọ́run bá ti ń fara hàn, tí ìfẹ́ Jésù bá ti fara hàn, ibẹ̀ lọ gbọ́dọ̀ wọ́n náà gbọ́dọ̀ mọ́ fara hàn. Ibi tí ó bá ti rí ìfẹ́ Ọlọ́run kó fara hàn, kí ìfẹ́ Jésù kó fara hàn, kò sí ohun tí ó wà níbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ohun gbogbo tí Jésù bá ṣe, òun náà ni ìwọ náà gbọ́dọ̀ ṣe. Á rí i pé nípa ṣíṣe lè kò sí tàbí ṣùgbọ́n kankan, Ọlọ́run láti orí tèmi mọ́ rẹ̀ wá yóò mọ bùkún ayé rẹ ní gbogbo ọ̀nà, nítorí pé kì í ṣe ìbùkún sínú ayé lọ́mọ rí gbà, ṣùgbọ́n ìbùkún àti ìdálọ́lá Ọlọ́run ni ọmọ rí lójoojúmọ́ nínú ìrìnàjò ayé rẹ. Èyí ni àmọ́ mú kọ́ ẹ pé ọ̀rọ̀ ayé rẹ kó máa jẹ́ ìyàlẹ́nu àti wonderful fáwọn ènìyàn wípé báwo ló ṣe ṣe, báwo ló ṣe gbégbà, báwo ló ṣe rìn. A rí i pé gbogbo gbà lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sábà máa ń bá ṣe kíni, wọ́n máa ń sọ wípé irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n mọ̀ rí mi tí wọ́n mọ̀ ṣe, nítorí wípé kíni, wọ́n wò wípé irú mi kọ́ ló yẹ kó ṣe irú nǹkan báyìí pẹ̀lú gbogbo ipò tí mo wà àti pé pẹ̀lú bí n ṣe ní àwọn nǹkan tó. Ibi tí Ọlọ́run bá ti wà, á rí i pé kò sí ohun kan tí mọ́ ṣòro láti ṣe níbẹ̀. Ìwé ẹ̀rí, kò sí kan tó fẹ́ kan Ọlọ́run pẹ̀lú ìwé ẹ̀rí, kò sí kan tó fẹ́ kan Ọlọ́run pẹ̀lú wípé kí ni ó kàwé, ó kàwé, kò sí kan tó fẹ́ kan Ọlọ́run pé ó kọ́ṣẹ́mọṣẹ́, ó kọ́ṣẹ́mọṣẹ́. Tí Ọlọ́run ni wípé láti jẹ́rìí títóbi agbára rẹ̀, láti mọ mú ọ ṣe àṣeyọrí àti àṣeyege. Ohun kan tí wọ́n kàn nídìí ni wípé fi gbogbo ọkàn, gbogbo ayé rẹ, gbogbo agbára rẹ fẹ́ mọ̀ wá rí nígbà gbogbo, kó sì mọ̀ rí wípé lẹ́yìn rẹ̀ o kò sin Ọlọ́run mìíràn, lẹ́yìn rẹ̀ o kò gbẹ́kẹ̀lé Ọlọ́run mìíràn, lẹ́yìn rẹ̀ o rí i pé òun nìkan ṣoṣo ni, ó yà sọ́tún, ó sì yà sósì láti mọ̀ tọ̀ Ọlọ́run mìíràn lọ. Ní orúkọ Jésù, agbára àti lè ṣe léyìí, Ọlọ́run gbé wọ èmi àti ẹ̀yin ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún títóbi àti agbára rẹ tí ó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí ní ọ̀rọ̀ rẹ, tó tún fi sí mi níyè nípa ọ̀rọ̀ rẹ, láti lè mọ ọ̀nà tí mo lè gbà láti fi gbẹ́kẹ̀lé ọ, láti fi mọ rí ọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, èyí fún títóbi àti agbára rẹ, èyí tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tún fi bọ́ mi lónìí, tí wọ́n tún fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti lè sí mi níyè, àní láti sọ mi dára gbanú rẹ, láti lè mọ̀ àní àwọn ọ̀nà tí mo lè gbà, àní láti mọ gbẹ́kẹ̀lé, láti mọ ọwọ́ rẹ, àní láti mọ fi rí ọ nínú gbogbo tí wọ́n máa ń ṣe. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo mọ̀ sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé. Atóbijọ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mi gbé ọ ga, mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti forúkọ, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run atóbijọ́ lọ́dà ọ̀fẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga fún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n tún ti nà jáde lónìí sínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti fi sọ mí di alágbára ní ọ̀tún nínú rẹ, láti lè jẹ́ni tí ó lè dúró lórí ẹsẹ̀ mi, àní títí dé òpin, èyí tí mo fi ní jẹ́ni ìtanù ní ìkẹyìn, àní láti lè mọ borí gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète àrékérekè àwọn ìkà àwọn ẹni ibi gbogbo pátápátá gbogbo. Àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, èyí fún ọwọ́ agbára ọwọ́ ògo rẹ tí wọ́n tún náà jáde láti fi gbé mi ró, láti fi gbé mi ga, láti sọ mi dálágbára nínú rẹ, àní pàápàá jùlọ àní láti lè dúró rẹ ẹ̀ṣẹ̀ mi nínú rẹ, nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àní títí dé òpin, èyí tí mo fi ní jẹ́ni ìtanù ní ìkẹyìn. Ọlọ́run, ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, èyí fún ọwọ́ agbára ọwọ́ ògo rẹ tí wọ́n náà jáde, àní láti sọ mi dálágbára nínú rẹ, láti mọ̀ fàyè gbà mí nígbà gbogbo ọjọ́ gbogbo nínú àjò gbogbo nínú gbogbo ìgbésẹ̀ gbogbo. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, àní mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, ìwọ ọba tó ń jẹ́ ìmọ̀ bẹ̀rẹ̀ tó jẹ́ ìmọ̀ fọyà ní gbogbo ọ̀nà. O ṣé, àní gbogbo ọ̀nà, ògo ní forúkọ ní gbogbo ọ̀nà. O ṣé, àní gbogbo ọ̀nà ní forúkọ rẹ. Títí èmi ọmọ yìn ọ́ o Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èyí fọwọ́ agbára rẹ tí wọ́n tún fi sọ mi dára nínú rẹ, àní láti lè dúró rẹ ẹsẹ̀ mi, láti mọ́ lè yẹsẹ̀, láti mọ́ lè jọ àṣírò ẹ̀yìn, láti mọ́ lè jẹ́rìí tànú níkẹyìn, láti mọ́ lè ṣubú kò nínú ìfẹ́ rẹ, àti láti mọ́ jára gbára láti lè dúró ẹsẹ̀ mi nígbàgbọ́ nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àánú, nínú ìtọ́jú rẹ, nínú ìkọ́ni rẹ, àti títí dòpin. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ìyá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ohun èso rere mìíràn tó ti bẹ̀rẹ̀ sí mú kí ayé mi kó máa so ní rere nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí ní ìdájí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn èso rere mìíràn ọ̀tun tí wọ́n tún bẹ̀rẹ̀ sí mú kí ayé mi kó máa so jáde nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní ìdájí ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún àní èso rere ayọ̀ mìíràn èyí tó tún bẹ̀rẹ̀ sí mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ní so báyìí ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, tí wọ́n tún fi hàn mí ní òwúrọ̀ yìí, àní nípa ṣíṣí mi létí wọ́n tún ṣí mi létí ní òwúrọ̀ yìí nípa dídájí. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ọmọ ṣé Ọlọ́run Bàbá, o ṣé Ọlọ́run Ọmọ, o ṣé Ọlọ́run Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èyí fún àní èso rere ayọ̀ mìíràn tó ti bẹ̀rẹ̀ sí mú kí ayé mi kó túbọ̀ mọ́ sojú àti wá lọ, àní láti mọ gbilẹ̀ tí ní rojú àti wá lọ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tó fi kọ́ mi ní òwúrọ̀, àní nípasẹ̀ ọ̀rọ̀ tí wọ́n tó fi sí mi níyè, tó fi sí mi ní etí ní òwúrọ̀, láti mọ gbilẹ̀ tí nínú ìfẹ́, láti mọ jára gba nínú rẹ ní ọ̀tun. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mọ́. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí lèmi ọmọ yọ ní mọ̀ gbórúkọ rẹ ga. Òṣì Ọlọ́run ayé rẹ ìtúpẹ́ ayé mi ò tún so èso korò mọ́, bí kò sí pé èso ayọ̀, èso dùnú, èso gbéga, àní ní ọ̀tun ní ọ̀tun ní rere. Òṣì Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, títí lèmi ọmọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àánú, oore ọ̀fẹ́ àti ọ̀nà mo béèrè fún Bàbá ayé ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ. Ọ̀yá, ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù Bàbá, ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù Ọmọ, aláàánú, olóore ọ̀fẹ́ jọ Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ìṣàṣedéédé mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún o Bàbá, ṣàánú fún mi, ọ̀yá dáríjì mi, ọ̀yá Gbogbo tí ń ṣe mi, ya pàjọ́ mi kọ́ra gbogbo ṣẹ̀ṣẹ̀ mi, ya pa gbogbo tí àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀, Olúwa sọ mi di mímọ́. Gbogbo tí àṣìṣe mi rẹ̀, Olúwa sọ mi di mímọ́. Dáríjì mi Bàbá, dáríjì mi Ọmọ, dáríjì mi Ọlọ́run Ẹ̀mí Mímọ́, aláàánú olóore ọ̀fẹ́ jọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdúrà gbogbo tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ibikíbi yòówù tá a kọsẹ̀ yòówù kó wù kọ́kọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Kí ni gbogbo tí ń ṣe àní iṣẹ́ àṣeparí àwọn kan ẹni ẹbí ní búburú àti àmì wọn lára mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá, fi palẹ̀ gbogbo wọn kúrò ní ayé mi, kó sì rò wọ́n dànù, kó dáná sun wọn. Ọ̀kan kò tún gbọdọ̀ ráyè àbí nípa agbára lórí ayé mi mọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn nǹkan tí ò fògo àti fún Ọlọ́run àní nínú ayé mi? Kí ni gbogbo àwọn nǹkan tí inú Ọlọ́run ò dùn sí nínú ayé mi? Mo fẹ́ mo kọ̀ tipá tí kòkò, ó yá mú wọn kúrò ní ayé mi ti gbogbo ti gbogbo, palẹ̀ mọ́ kúrò ní ayé ti gbogbo, kó rò wọ́n dànù, kó dáná sun wọn. Ọ̀kan kò tún gbọdọ̀ kú nínú ayé mi mọ́, nítorí ògo àti ìlógo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọlọ́run, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, níbikíbi yóò kí wà kí n lè wà, níwájú ẹnikẹ́ni kí yóò wà. Ó yá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfá yà mọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà mọ́ dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó sọ báyìí wípé kí ni, àní Ọlọ́run, ní gbogbo ọjọ́ ayé mi, àní láti ìtàjẹ̀ wà láti àkókò yìí lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo àtìdálọ́ àtìdáláre rẹ, jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà àti ti ènìyàn gbogbo nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ ní Káfárì ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí lára rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ìkẹ́ni tẹ́nikẹ́ni lè kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù sàn fi pa wọ́n rẹ́. Bàbá, ẹ̀jẹ̀ Jésù sàn káfárì fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi sàn káfárì mo béèrè fún, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àmì iṣẹ́ àṣeparí ọ̀tá àwọn okùn àwọn kan ní ẹbí búburú nínú ayé mi? Ọlọ́run, ibi ọ̀fẹ́ mọ́, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi palẹ̀ gbogbo mọ́ kó lu ayé mi, ó yá rú wọn dànù kó dáná sun wọn. Àní nínú iṣẹ́ mi, nínú ìbílẹ̀ ẹ̀dọ́ àwọn, ó yá, àní ẹ̀jẹ̀ Jésù yá fi palẹ̀ mọ́ pátápátá láì kù síbi kankan, ó yá rú wọn dànù kó dáná sun wọn. Gbogbo tí ń ṣe àmì àbí apá àbí iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkun àwọn iṣẹ́ níbi búburú gbogbo pátá, àní nínú ayé mi, àní nínú iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ, ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi palẹ̀ gbogbo wọn pátá láì kù síbi kankan, rú wọn dànù kó dáná sun wọn. Àní rú wọn dànù pátá kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì mo béèrè fún Bàbá, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní gbogbo ọ̀nà, Olúwa, wádìí ayé mi, rídìí ayé mi ṣe. Kí ni àwọn ohun tó ń bẹ nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tí mò ń ṣe àmì tí inú Ọlọ́run àròdùn ṣiṣẹ́? Àní wádìí mi kó rídìí ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi palẹ̀ gbogbo ọmọ kò nínú ayé mi láì kù síbi kankan. Àní mo fẹ́ mọ́kọ̀, ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi palẹ̀ gbogbo ọmọ kò nínú ayé mi, rú wọn dànù kó dáná sun wọn, àìrú wọn dànù kó dáná sun wọn. Ó yá sọ mi di mímọ́ pátá nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì. Ẹ̀jẹ̀ Jésù sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọlọ́run, àní gbogbo tí ń ṣe àwọn nǹkan tí yóò fògo àti fún Ọlọ́run ayé mi, àní ọ̀kọ̀ọ̀kan ní o tó gbọdọ̀ ráyè ayé mi nígbà tí pariwo ti palẹ̀ ọmọ tán. Ẹ̀jẹ̀ Jésù sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Lẹ́ẹ̀kan sí mo ń tẹnu mọ́, àní ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀ mi, Ọlọ́run, ní gbogbo ọ̀nà mi, àní gbogbo ohun àní tí yóò wò ibikíbi yóò kúrò àdébájọ́ ẹnikẹ́ni yóò kún lè wà, àní ibikíbi yóò kún lè jẹ́ lágbàáyé. Oore àní ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan àmọ́ fi dá mi láre. Àní gbogbo ọjọ́ ayé mi, nínú àjò gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yóò kún lè jẹ́ lágbàáyé, àní ní àwọn ọ̀sọ̀dá ní gbogbo àjò àwọn ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní Káfárì mo béèrè fún Bàbá, ẹ̀yà mọ́ fi dá mi láre, ẹ̀yà mọ́ fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ọdún mọ́ nígbà gbogbo ọjọ́ gbogbo inú gbogbo ọjọ́ ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run rẹ̀, àní èyí pé ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní Káfárì ni, ẹ̀yà mọ́ fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀yà oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà àti ìṣelógo rẹ̀, gbogbo tí ìṣẹ̀bùrú rẹ̀, bùkún kẹ̀kùn mímọ́ náà látòkè látòrí tèmi mọ́ wa àti tí èdè rẹ̀ gbogbo látọ̀ Ọlọ́run ayé rẹ̀, Bàbá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àti ọ̀dọ̀ rẹ̀ wá àti èdè gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àti látọ̀dọ̀ rẹ̀ wá àti látọ̀dọ̀ ènìyàn gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní Káfárì, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí gbà. Àti jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí gbogbo tí ń ṣe ẹ̀bùn rere, ìrànlọ́wọ́, oore ọ̀fẹ́, àtàánú, àtojú rẹ̀, àti ìrànlọ́wọ́, àtàtìlẹ́yìn àti gbéga rẹ̀ àti ìṣelógo rẹ̀ àti tí ènìyàn gbogbo jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbà nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù sàn fi dá mi láre, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre, fi ṣe ológo, fi dá mi láre, fi sọ mi di mímọ́. Bàbá tá àyè bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àtojú àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti tènìyàn gbogbo bẹ̀rẹ̀ sí nígbà pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sàn Káfárì ni. Àyà bàbá dá mi láre, sọ mi di mímọ́, wẹ̀ mọ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. A gbàdúrà ní Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìlè láti lè mọ jẹ́ni tí yóò mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láìsí tàbí ṣùgbọ́n kankan, àìláìsí ìrẹ̀wẹ̀sì àbí àárẹ̀ kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, wá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, èyí tí èmi ò fi lè mọ gbé nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi mọ sìn nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi mọ tí mo fi yẹn padà nígbà gbogbo nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí kì yóò so ohunkóhun tí yóò mú kọ́ rẹ̀ mi àbí kó sú mi nígbà kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún láti wọ́n gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún láti wọ́n gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àtòbí kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ bá tó ń ṣe ìbí àríyé mọ́ bẹ̀rù. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àì láti mọ fi gbogbo ọjọ́ ayé mi gbé nínú ìfẹ́ rẹ, àìmọ̀ rẹ nínú ìfẹ́ rẹ, mọ̀ ṣe gbogbo nínú àṣẹ rẹ gẹ́gẹ́ bí ó tọ́ ìgbésẹ̀ bó ti fògo fún Ọlọ́run alààyè, èyí tí yóò sì mọ mú àyíká kó sì mọ nítumọ̀ rẹ nígbà gbogbo. Olúwa, èyí tí kì yóò so ohunkóhun kan tí ó lè mú kọ́ rẹ̀ mi kó sùn mí lára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára tí kò wá ní mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára tí kò wá ní mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Tí wọ́n á tó fi lọ́rọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo tún fi lè jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ̀, láti mọ̀ borí gbogbo ìdojúkọ gbogbo èyí tó lè mọ̀ dìde sí mi, láti lè gbé mi ṣubú kò nínú ìfẹ́ rẹ̀, àbí láti lè sọ pé òun fẹ́ dá mi padà sẹ́yìn kó nínú ìlànà àbí ojú ọ̀nà òtítọ́ òdodo rẹ̀ ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ jẹ́ alágbára nínú rẹ, àṣẹ tó dáṣẹ́ gbọ́ nínú rẹ nígbà gbogbo, èyí tẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan èyí tí yóò lè mú mi kúrò lójú ọ̀nà rẹ, èyí tí mo fi mọ borí, tí mo fi mọ jàjà, èyí tí mo fi mọ ṣẹ́gun gbogbo ìdojúkọ, gbogbo ogun yóò lè mọ dìde, àyè láti mú mi mú kó nínú ìfẹ́ rẹ, àbí láti fẹ́ mú mi yà sọ́tọ̀ àbí yà sọ́tọ̀ láti mọ tọ́lọ́mì láti lọ́ mọ ṣe wọn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àyè náà ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi lè mọ jẹ́ aṣọ tó jẹ́ aṣọ nínú rẹ, alágbára tó jẹ́ agbára nínú rẹ, àyè láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ojú ayé mi. Èyí jẹ́ pé gbogbo kókó tó bá dìde láti sọ pé òun fẹ́ mú mi kó nínú ìfẹ́ àbí mú mi kó nínú àṣẹ rẹ, àti gbogbo ìdojúkọ gbogbo tó lè mọ dìde, àyè fi mọ jẹun àtẹ̀pá àti ẹ̀ṣẹ̀ mi, àyè mi fi lè mọ ọ̀rọ̀ wọn dànù, fi lè mọ ọ̀rùn wọn dànù, àyè fi lè mọ tẹ̀ wọ́n pa. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí èmi fi ní kó nínú ìfẹ́, nínú àṣẹ, nínú àná rẹ nígbà gbogbo ní gbogbo ojú ayé mi, àti títí dé ìjọba ọ̀run, títí dé ìkẹyìn tí èmi fi ní ẹja nìkan yìí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Ní ẹ̀mí àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Ẹ̀yà wá túbọ̀ sọ bí daṣẹ́ tó ṣe nínú rẹ̀, àì láti mọ borí gbogbo ìdojúkọ gbogbo èyí tó lè mọ dìde sí mi, àì láti mọ borí wọn, àì láti mọ tẹ̀ wọ́n rí, láti mọ tẹ̀rí wọn ba, láti mọ tẹ̀ wọ́n pa láti ẹ̀gbẹ́ pátá. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àì gbogbo òjijì àti ìdojúkọ yóò tó lè mọ dìde láti sọ pé àní fún mi mú kó nínú ìfẹ́, nínú àlẹ́, nínú ìtọ́ni rẹ̀, àì lójú ọ̀nà òtítọ́ lódodo rẹ̀, láti mọ lè tẹ̀lé ọ̀rọ̀ àìmọ́, láti mọ lè gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ lè wà níbi tí ọba fẹ́ kí wà mọ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára láti mọ borí wọn. Ó yá, kún fún ẹ̀mí àti agbára láti mọ borí wọn. Sọ dára àtàṣe tó ṣẹ́gun nínú wa ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó tún fi lè mọ tayọ ju bó ti tayọ nínú rẹ̀, èyí tí ìbùkún rẹ̀, ọlá rẹ̀ yóò fi lè mọ jẹ́ tèmi sí ju bó ti tàtẹ̀wá lọ, èyí tí gbogbo ayé fi lè mọ rí ọwọ́ agbára ògo rẹ, títóbi rẹ, ọlá àti ìyanu rẹ nínú ayé mi tó àti wá lọ. Ìjẹ́ pé níbi gbogbo tí wọ́n bá jẹ́ láyé, orí èmi ọmọ jẹ́, èmi kì yóò lè jẹ́rù pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí o ti gbọ́dọ̀ wò rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bòbí fún agbègbè mi lódìdí. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ọlọ́run ju tàtẹ̀ wọlé akọ́bẹ̀, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní gbogbo rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àìníjọ tẹ̀wé wá kébé tó bọ̀ jàǹfààní ọlá rẹ̀ ju bó ṣe àfẹ́ lọ. Ọlá rẹ̀, ẹwà ògo rẹ̀, bùkún rẹ̀, gbéga ìṣòro rẹ̀. Olúwa, àìkó tó bọ̀ fọ̀ nínú ayé bó ṣe kó tó bọ̀ fọ àwọn bó ṣe fà àwọn, kó tó bọ̀ rọ̀ sínú ayé bó ṣe rọ̀ lọ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìkí gbogbo ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́ nígbà gbogbo ní òdodo rẹ̀ ni èyí tó fi bọ́ mi ní ojoojúmọ́ ni, àìní kó tó bọ̀ sọ ìṣòro ayé mi, kó tó bọ̀ mú kí ọlá àti ìbára ti bùkún rẹ̀, ìgbéga kó tó bọ̀ Pọ̀ sínú ayé mo ṣe pọ̀ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi náà ní gbogbo àìkébẹ̀ tó bọ̀ jọ láàrẹ jí bó ṣe jọ láàrẹ lọ. Àìkẹ́ tó bọ̀ mọ orí títóbi ọlá àti wàtí àti bùkún àti gbéga inú ayé bó ṣe rí lọ. Àìní ọwọ́ àtọ́ agbára kó tó bọ̀ gbèrú bó ṣe gbé mi lọ. Àìkébẹ̀ tó bọ̀ tẹ̀ ní bùkún fún látòkè látòkè tẹ̀ mí wájú àti wá lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ní gbogbo, Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìní gbogbo, Olúwa, kún fún ẹ̀mí àti agbára tí gbogbo àtọ́fin. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Olúwa, kí mo túbọ̀ bọ̀ jọ láàrin bó ṣe jọ láàrin ọjà tí wá lọ. Àìkí mo túbọ̀ pọ̀ ní ọlá àti ìbùkún àti gbígbà jọ tí wá lọ. Àìkí mo túbọ̀ pọ̀ ní orí rẹ jọ tí wá lọ. Àní ẹwà ògo rẹ, tóbi rẹ, ìwà láàyè rẹ, farahàn rẹ, àyẹ̀wò agbára rẹ inú ayé mi. Àìkó túbọ̀ di rírí fún àwọn yẹn pé káyọ̀ túbọ̀ rí inú ayé bó ṣe gbìyànjú lọ. Àìkó túbọ̀ farahàn inú ayé bó ṣe farahàn lọ. Ìgbéga kó túbọ̀ buyọ̀ inú ayé bó ṣe buyọ̀ lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Dúdú àti ẹ̀yìn wá lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti iná ajónirun nínú rẹ̀ pátápátá. Ju tí àtẹ̀yìn wá lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti iná ajónirun rẹ̀ pátápátá, láti mọ kọlù àti láti mọ lọ̀lúlú, láti mọ jórun térútérú gbogbo tí ṣe ti Sátánì, àrékérekè ìjọba òkùnkùn, àwọn ìkànnì ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, ogun ẹ̀jẹ̀ àti gbogbo tí ń ṣiṣẹ́ bí àtijọba àti gbogbo wọn, àtijọba wọn àti ìgbìmọ̀ wọn àti òsàn wọn àti pépé wọn, láti mọ kọlù wọn, láti mọ lọ, láti mọ jọ wọn torítorí. Olúwa, á pọ̀ kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ ju tàjẹ́ wa lọ, láti wá sọ bí di àpáta ìdìbò àti ní àjọyọ̀ nínú rẹ pápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún náà mi mímọ́ àti agbára rẹ sẹ ó ojú tí àti wọn bọ̀ sọ bí di àní iye àpáta ìdìgbò nínú ẹ̀ pàpàtà jù àti wọn lọ pàpàtà. Àní wọn tó bọ̀ sọ bí di àpáta ìdìgbò nínú ẹ̀ pàpàtà jù àti wọn lọ. Wọn tó bọ̀ sọ bí di iná àrà jò nínú ẹ̀ pàpàtà jù àti wọn lọ. Wọn tó bọ̀ sọ bí di iná àti àrà jò nínú ẹ̀ pàpàtà àti wọn lọ. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lúlú, àní láti mọ jòrú tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣèjọba Sàtánì àtàrí kérékéré, àní gbogbo tí ń ṣèjọba òkùnkùn, àwọn ìkànnì àwọn búburú ni mo ti ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti ègún àti ègún ogun ẹ̀jẹ̀ ni. Àní láti mọ kọlù wọn, láti mọ lọ̀lúlú, àní láti mọ jó wọn tẹ́rù tẹ́rù pápátá láì kò síbi kankan. Bàbá, tó mọ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà mi mímọ́ àti agbára ni mo bèrè fún, agbègbè wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi akọ mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára nínú rẹ. Àjùsọ̀ tí wọ́n bọ̀ sọ mi di àpáta ìdìgbòlù ní àjọ nínú rẹ jàpátá ju tẹ̀yìn wá lọ. Àì láti mọ kọ̀, láti mọ lòlòlò, àì láti mọ jóòrù tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrè àjọ òkun àti ìgbìmọ̀ òkun gbogbo mo ti ṣe ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ wá gbogbo. Àì láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jó wọn tẹ́rù tẹ́rù láì kù síbi kankan. Àì tí gbogbo ilé àtọ̀nà, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì mi. Ìtọ́ pé ìwọ nìkan ní ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Olúwa, nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo bí kíbi yóò kó tí wọ́n ti lè mọ́ kó àjọpọ̀ nípa mi níbi ní búburú ní àdára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní wọ́n mọ̀ mọ̀ ìjà wọn ní àmì obi ọtí wájú wọn sì mọ̀ jẹra ní àjẹrun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo àwọn tí wọ́n bá gbẹ́ kòtò, àwọn kíra wọn ní ọmọ jì sínú kòtò tí wọ́n bá fọwọ́ ara wọn gbé. Àwọn tí wọ́n dá wọn sílẹ̀, àwọn tí wọ́n mọ̀ tẹ ara wọn bọnú, àwọn tí wọ́n tẹ tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn. Nítorí pé ẹnu rẹ ló sọ ìjẹ́ pé nígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ẹnikẹ́ni ò ní sí láti lè mọ̀ ṣe ìdíwọ́, ìdènà, àtakò àbí ọlọ́run àbí ìfinisùnmọ́ fún mi láti tí àbí láti mọ̀ ṣe àbí láti mọ̀ ṣe ìbàjẹ́ mi mọ́. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára kó aṣọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀pá bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára mo béèrè fún, ìwọ Ọlọ́run ẹ̀rù èyí tó gbogbo ti ṣe kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná mi mímọ́ àti agbára mo béèrè fún, ìwọ Ọlọ́run jìnnìjìnnì ńlá àìgbé kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, kọ́ wá sọ mi jìnnìjìnnì ńlá nínú ẹ̀ pàpàtà. Àní ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àì jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì, Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí àti agbára, kọ́ wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀ pàpàtà. Àní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, kọ́ wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀ pàpàtà, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Àní.
Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé àní gbogbo ibikíbi yóò kó òkè lè dé lágbàáyé, àní gbogbo ibikíbi yóò kó tí wọ́n ti lè mọ kóra jọ pọ̀ níbi ní búburú nípa ti tèmi, ikú iná àti àrá àjọ àyọmọ tún wọn ká, àní wọ́n mọ̀ mú ẹ̀já wọn ní àmúyọ̀bẹ̀ tí wọ́n sì mọ̀ jẹra ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Àní ní orúkọ Jésù Kristi, àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pápátá, àní ju ẹ̀tẹ̀ wà lọ nínú rẹ̀ ṣe tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé àní gbogbo ibi tí gbégbèsè kí gbèsè bí búburú àkàn nípa mi, àní àwọn tí wọ́n gbégbèsè àwọn gẹ́gẹ́ wọ́n mọ̀ fúnra ara wọn rò ìtọ́ tó bá sì pé gbogbo kòtò tí wọ́n bá gbé àwọn gẹ́gẹ́ wọ́n mọ̀ ti sùn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Àwọn tí wọ́n bá jẹ́ sí àwọn gẹ́gẹ́ wọ́n mọ̀ ti sara wọn bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Olúwa kó mi fún nẹ́ẹ̀mí màtàgbà wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ tó bẹ́ẹ̀ tó débi wípé kíni àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo gbogbo ẹni bí yóò kó òkú lè dé ẹnikẹ́ni ò tún sí láti lè dojúkọ mi láti mọ̀ ṣe ìdíwọ́ ìdènà àtakò àbí ìyọlẹ̀ àbí ìnira fún mi, àbí láti mọ̀ pèmí lẹ́jà láti mọ̀ fi mí sùn, àbí láti mọ̀ sí ìyàjọ́ mi mọ́. Olúwa ya kún mi fún ẹ̀mí àtagbára rẹ, ya kún mi fún ẹ̀mí àtagbára rẹ, wọ́n túbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ ní olú ẹ̀rù jọ̀tí wa lọ. Èyí wá fi jẹ́ pé àní ẹnikẹ́ni ò tún lè ṣe àsopọ̀ wọ́n mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi, àbí láti mọ̀ yọ mi lẹ́nu, láti mọ̀ ní mi lára mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, ya kún fún ẹ̀mí àtagbára rẹ, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pàpàtà èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnjìnì mi, ọ̀yà tó bọ̀ sọ mi di aṣọ tó ṣẹ́gun rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire ayé mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pápátá láì kù síbi kankan. Gbogbo ibi tó kù sí, ó yá gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pápátá láì kù síbi kankan. Ẹni tó wà níkàáwọ́ rẹ̀ kò kàn mí, ibi tá a gbé pamọ́ sọ́wọ́ ẹni tó wà àní kò kàn mí, ibo la á sí kò kàn mí, ìfẹ́ mọ bó ló ṣe jìnnà tó, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti kọjá lọ síbẹ̀, àní láti gbà padà, láti kọlu gbogbo tí mẹ́bẹ̀ẹ́ láti gbà padà. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbègbè wọn lódìdí. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi àti ire mi, ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ṣe ire mi pátá. Ọ̀yà àkọ́bẹ̀ sì di gbígbà fún pápá nípa agbára àṣẹ rẹ. Àti gbogbo agbára tó fi yàn kọ́bẹ̀ sì di gbígbà fún pápá láì kù síbi kankan. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bá gbé wọn lódìdí ṣe. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ilé mi, irinṣẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àní gbogbo tí ó dá èmi, àkọ́bẹ̀ sì di gbígbà fún pápátá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Àkọ́bẹ̀ sì di gbígbà fún pátá ti gbogbo ẹ̀rọ àfi jọ Ọlọ́run ni. Àìláì kò síbi kan gbọ́ àkọ́bẹ̀ sì di gbígbà fún pátá. Àní gbogbo ibi tó kù sí àkọ́bẹ̀ sì di gbígbà fún mi. Ẹni tó wà níkàwọ́ rẹ̀ yẹn ọkàn mi, ebi tá a gbé pamọ́ sí kọ̀ọ̀kan mi, ẹni tá a fi sọ́kọ̀ọ̀kan mi, àní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti kọjá lọ síbi tó wà, àní láti lè kọlù àìrò àwọn, àní láti lè fọ́ ọbẹ̀ tútù, àní láti gba gbogbo iṣẹ́ tó bá ti lè mi pín mi, ògo mi àti lè padà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ àti ìbátagbára rẹ̀ dáadáa, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní ògo mi, ìpín mi, ayé mi, wá gbogbo níbikíbi lọ́wọ́ ní gbogbo yòókù, àkọ́bẹ̀ sì di gbígbà fún pápátá ní orúkọ Jésù Kristi. Kó bẹ̀ sí di gbígbà fún pápátá ní orúkọ Jésù Kristi. Àní kó bẹ̀ sí di gbígbà fún pápátá ní orúkọ Jésù Kristi. Àní kó bẹ̀ sí di gbígbà fún pápátá ní orúkọ Jésù. Tí gbogbo agbára rẹ̀ tó fi ya gbogbo ẹ̀ kó bẹ̀ sí di gbígbà fún pápátá. Àìláì kọ́ yọ kọ́ Olúwa kó bẹ̀ sí di gbígbà fún pápátá. Àdúgbò sí gbàgbà àkóso bẹ̀ jí ló fún pápátá nípa agbára àṣẹ rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, yá gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, kó bẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí n sì mọ ṣàṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi àti gbogbo rere ayọ̀ gbogbo pátápátá. Tó túmọ̀ sí wípé ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ. Láìní tó ní àìníṣẹ́kù, láì ní àkùnwọ́dà sẹ́ tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ó yá kún mi fún ẹ̀mí àtàgbára kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára, àní gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Kí n sì bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀ lórí wọn pẹ̀lú, lórí gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ gbogbo àní tí mo bá dáwọ́lé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Nígbà tí èèyàn bá ń ṣe ìṣúra ayọ̀ tí èèyàn lórí gbogbo tí ń ṣe ìran rere ènìyàn, tí èèyàn bẹ̀rẹ̀ sí jẹnu rẹ̀, ìgbà ènìyàn ń kórè ayọ̀. Àwọn kan bẹ̀rẹ̀ ohun rere, wọ́n yọrí rẹ̀, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti jèrè rẹ̀. Ìwọ gbọ́dọ̀ jèrè títí ẹ, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀, o gbọ́dọ̀ parí rẹ̀, o gbọ́dọ̀ yọrí rẹ̀, o sì gbọ́dọ̀ jẹ́rìí sí agbára Ọlọ́run láti yọ Ọlọ́run lógo ipò yọrí rẹ̀. Kò wá sí pé yóò wá tán síbẹ̀, o tún gbọ́dọ̀ lè ṣe kíni, tún gbọ́dọ̀ jẹ́ nínú rẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ó yá, àní gbogbo ìran rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní ṣe ní gbogbo ọ̀nà àbàkóso bó ti wù wọlé. Ohun rere gbogbo àìtọ́kùn mi kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ sẹ́. Ó yá, lẹ́yìn rẹ̀ àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí àṣọ kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lórí wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbébọ̀ mi lódìdí. Ayé jútù àti ẹ̀mí pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé jútù àti ẹ̀mí pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ju gbogbo tó fi jẹ́ ẹ̀ pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àṣírí ayọ̀ oore tó ga tó tóbi tó lè gbé kí bẹ̀rẹ̀ sí ní kó kí bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Àní gbogbo oore rere àmì akọ́bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe báyìí. Àní gbogbo oore rere àmì kọ́bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe báyìí. Láì mú ìnira kan dá, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára kí bẹ̀rẹ̀ sí kí gbogbo oore rere àmì kọ́bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe. Àní oore gbogbo tọkọ mi kọ́bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ṣe. Àní gbogbo ìdáwọ́lé mi akọ́bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Àní gbogbo ìdáwọ́lé mi akọ́bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá iṣẹ́ kúrẹ́ àní akọrin àṣẹ tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gbà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá iṣẹ́ kúrẹ́ àní akọrin àṣẹ tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gbà kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára ìtẹ́nikẹ́ni ò lè dájú àbíjí lọ́wọ́ àbíjẹ́ lọ́nà. Àní láti mọ mú kí ìrẹ̀lẹ̀ mi wá sí ìmúṣẹ, láti mọ ṣàṣúra lórí gbogbo tọkàn mi fẹ́, láti mú kí gbogbo tọkàn mi gbogbo fún ní kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, láti mọ kí gbogbo táyé mi kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní láti mọ kórè, àní láti mọ ṣàṣúra ìròyìn, láti mọ kórè lórí gbogbo jí lórí, láti mọ kórè ní gbogbo ojú ayé mi sẹ́, láti sọ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, láti ní ẹ̀mí àtàgbára mo fẹ́ gbówó mi lójijì. Àìkórè àlọ́pọ̀lọpọ̀ dáìtú láì ṣe náà ní ọkùnrin tó bẹ̀ jẹ́ ìkòrò sí àìpàdé bíi wípé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára ìdẹ́ mi àtàgbára mo bẹ̀rẹ̀, bàbá, gbé wọ̀ mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ, ògo mi, ó yá, jẹ́ kó búyọ pátápátá. Gbogbo rere ayọ̀ tọkàn mi gbògbẹ fún, ó yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ pátápátá. Èyí jẹ́ pé ẹnikẹ́ni ò tún lè gbà sọnù àbí gbé pamọ́ mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti fìdí rẹ̀ múlẹ̀ fún mi, àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti fìdí rẹ̀ múlẹ̀ fún mi sẹ́, ọ̀yá, àyè ògo ayé mi bẹ̀rẹ̀ láti ní oṣù kan lọ, jẹ́ kó buyọ pátápátá. Ìtẹ́nikẹ́ni lè dáwọ́ bò mọ́, ìtẹ́nikẹ́ni lè gbé pamọ́ mọ́, ìtẹ́nikẹ́ni lè gbé àníjí lọ mọ́. Olúwa, ọ̀yá, bùkún ayé pátápátá, mú ògo mi buyọ pátápátá, gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní bùkún ayé mi, káyé kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ohun rere ayọ̀ tuntun yá kó bẹ̀rẹ̀ sí jẹ nínú ayé mi sẹ́, àṣẹ rere yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Àní ohun rere gbogbo tọkàn mi gbogbo fẹ́ yá kó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́, ti gbogbo agbára àti tó fi jẹ́ Ọlọ́run, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi ń jẹ̀bi àmọ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú ògo mi búyọ pápátá, àní mú ògo mi tàn pápátá. Àní níbẹ̀rẹ̀ láti ní oṣù kan lọ, jẹ́ kó ògo mi kó bẹ̀rẹ̀ sí tàn, kó bẹ̀rẹ̀ sí búyọ, kó bẹ̀rẹ̀ sí tàn pápátá ju gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Tó bẹ́ẹ̀ gà jẹ́ pé àní ẹnikẹ́ni ò ní sí láti lè dáwọ́ bò, àbí láti lè gbé pamọ́, àbí láti lè jí lọ mọ́. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní oróré gbogbo tọkàn mi yà kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní gbogbo tó fi jẹ́ kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Ọ̀yà, àní àṣírí ẹ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Bàbá, jẹ́rìí agbára ti wà lẹ́yìn pé ìwọ lọ́lọ́run. Ọ̀yà, àní gbogbo àjọ fi títọ́ agbára hàn pé ìwọ lọ́lọ́run. Ló gbogbo agbára tó fi jẹ́ bẹ̀rẹ̀ sí mú ògo mi tán, àbẹ̀rẹ̀ sí mú ògo mi búyọ, bẹ̀rẹ̀ sí mú kí òun rere gbogbo tọkàn mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní àṣírí ẹ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ohun rere àyè gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àìríre gbogbo kọ́bẹ̀ sí wáyé mi ti gbogbo agbára tó fi jọ̀rọ̀ fún ẹ̀yà fẹ́ àjùlọ rẹ̀ hàn, bàbá, fagbára hàn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹni tí wọ́n bá ṣe lógo, tó bá dá ọlọ́lá ní dọlọ́lá, ní sì jẹ́ ní ìṣelógo. Gbogbo tó fi jọ́lọ́run á fi dá mi lọ́lá, fi ṣe mí lógo. Gbogbo ọ̀nà tó fi jọ́nà, gbogbo agbára tó fi jọ́nà yá fi dá mi lọ́lá, fi ṣe mí lógo. Bẹ̀rẹ̀ láti ní oṣù karùn-ún lọ, ọ̀yá, ètò gbọ́dọ̀ jẹ́ nílẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni òkè àti ẹni tí ń fọ̀ nínú ògo, nínú ọlá àti nínú agbára rẹ pẹ̀lú àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ẹni tí wọ́n bá dọ́là ní daló ní dọ́lọ́lá, ẹni tí wọ́n bá ṣe ológo ní dológo, àní ẹni tí wọ́n bá bùkún fún ní dẹni bùkún fún ní lójú àti ní òdodo. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù, tí gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ Ọlọ́run ni. Ọlọ́run ọ̀run, bẹ̀rẹ̀ láti oṣù kan, yá bẹ̀rẹ̀ sí bùkún mi lọ́pọ̀lọpọ̀, yá bẹ̀rẹ̀ sí dá mi lọ́pọ̀lọpọ̀, yá bẹ̀rẹ̀ sí gbé mi ga lọ́pọ̀lọpọ̀, bẹ̀rẹ̀ sí ṣe mi lọ́pọ̀lọpọ̀. Àní láti àkókò lọ ní orúkọ Jésù Kristi, àní mo tún gbọ́dọ̀ jẹ́ nílẹ̀ mọ́ bí kò sí pé ẹni òkè, àní jẹ́ tí ń fò nínú ògo, tí ń sọ̀rọ̀ nínú ògo, tó pàṣẹ nínú ògo, tó ń fò nínú ògo. Bàbá, ní orúkọ Jésù, gbogbo agbára tó fi jẹ́ ní àfi bùkún mi, yá fi dá mi lọ́la, yá fi ṣe mí lógo, yá bẹ̀rẹ̀ sí fi gbé mi ga ní orúkọ Jésù Kristi. Àní tí gbogbo tó fi jẹ́ gbogbo tó wà fi jẹ́ Ọlọ́run ni, yá bẹ̀rẹ̀ sí dá mi lọ́la, bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, bẹ̀rẹ̀ sí bùkún, bẹ̀rẹ̀ sí gbé ga, bẹ̀rẹ̀ sí dá mi láre ní orúkọ Jésù Kristi. Àní kébé mọ̀ sí jẹ́ nílẹ̀ mọ́, àní kébé mọ̀ sí jẹ́ ní ẹ̀gàn mọ́, àní kébé mọ̀ sí jẹ́ ní ẹ̀gàn mọ́, àṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ, tó ń fọ̀ nínú ògo, ẹni tó ń yẹ padà nínú ògo, ẹni tó ń gbilẹ̀ sí nínú ògo, ní òrèrè sí gbogbo pátá. Bàbá, yá ní orúkọ Jésù, yá bùkún ayé mi tòótọ́, yá wá dá mi lọ́la tòótọ́. Àní gbogbo àti yá bẹ̀rẹ̀ sí dá mi lọ́la, yá bẹ̀rẹ̀ sí gbé mi ga, bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, bẹ̀rẹ̀ sí òrèrè ayé mi ní orúkọ Jésù Kristi.
Kí àdúrà tí gbogbo agbára rẹ kàn sẹ́ ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbẹ̀mí ga ní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ẹ̀yà bẹ̀rẹ̀ sí bùkún àní pé láti ní oṣù kan bàbá jígi bẹ̀rẹ̀ sí ní ọ̀la bùnà lánàá gbègà lórí àánú bùkún bọ́nú bùkún nítorí pé ìwọ ni Ọlọ́run ẹni tí ń dání lọ́lá pátápátá ní òtún àti òdodo, ìwọ ẹni tí ń bùkún ní òtún àti òdodo, ìwọ ẹni tí ń gbẹ̀mí ga ní òtún àti òdodo, ìjẹ́ pé ẹnikẹ́ni òsì lè jáde wáyé tí èéfín kò lẹ́nu ìpá tí èéfín dẹnu òkè. Ọ̀yà àti gbogbo tó fi gbogbo àwọn tó yà dá mi lọ́wọ́ pátá, ọ̀yà bùkún pátá, ọ̀yà gbé mi lọ́wọ́ pátá, ọ̀yà ṣe mi lọ́wọ́ pátá, àyíké mi mọ́ sì dẹni lẹ̀ mọ́, àyíké mi mọ́ ti dẹni ẹ̀yìn mọ́, àyíké mi mọ́ ti dẹni ẹ̀gàn mọ́, àsìkò kí bọ̀ pọ̀ sí ní ọ láti ní ògùn ní gbẹ̀rẹ̀ sí mọ́ dẹni ògùn, ẹni bùkún, ẹni gbéga, ẹni ògo, ẹni tí ń fọ̀ ní sọ̀rọ̀ tí ń gbẹ̀rẹ̀ ní ògo ní ojoojúmọ́ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere tí gbogbo agbára tó fi jọ́lọ̀ ní orúkọ Jésù Kristi bàbá tí ní ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà. Gbogbo ẹ̀yin oníròyìn ayọ̀ mi dà. Gbogbo ẹ̀yin tá ti yàn gẹ́gẹ́ bí olóore láti mọ kórè ayọ̀ mi wá fún mi dà. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí láì sinmi àti àṣẹ rẹ̀ lọ́gán. Ọ̀yá, àdìkọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo paláṣẹ ni mi ò dá lábàá. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi dà. Gbogbo ẹ̀yin tí a ti yàn láti ọ̀dọ̀ Ọlọ́run àlẹ́ wa àyìn láti mọ ṣe mi lórí, láti mọ ràn mí lọ́wọ́ dà. Ọ̀yá, àyìn láti mọ gbé mi ga, nítorí pé àṣà ti kọ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti sún níwà lèmi ọmọ rí gbà. Ọ̀yá, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi àti alátìlẹ́yìn mi, olùrànlọ́wọ́ mi àti olùgbèsè mi láti ibi gbogbo láti ọ̀run wá látọ̀dọ̀ Ọlọ́run àìdá ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àyìn tẹ́ fi mọ̀kàn láti mọ jẹ́ mi fún yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi mọ̀kàn láti mọ jẹ́ mi fún yakọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí. Òó bá mo báyà ṣe mi ò dárábà ní orúkọ tí Jésù Kristi. Àní mo báyà ṣe mi ò dárábà ní orúkọ tí Jésù Kristi, nítorí pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní láti orí tẹ̀mí mọ́ wà ní àní látọ̀dọ̀ Ọlọ́run àlàyé lèmi ó ti mọ rí ọ̀rọ̀ gbà, bẹ́ẹ̀ ni láti ṣóni wá àní lèmi ó ti mọ rí àtìlẹ́yìn Ọlọ́run àlàyé gbà. Ẹ̀yin wo gan-an ni àyà ń gẹ̀lò ní ṣe ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi? Ó yá, ohun tó máa ṣe àbí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àyìn tẹ́ fi bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jẹ́ mi fún yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, ní kankan àyẹ̀ bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Àní lọ́gán àyẹ̀ bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe mi ò dábàá àyẹ̀ bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, àní iṣẹ́ ayọ̀ mi àní láti mọ sọ láti sọ bí ẹni tí ọmọ tí náà bọ́ọ̀nù ògo náà lábọ́dá ní gbègà bọ́ọ̀nù ìgbà inú ṣe bọ́ ṣe rere láti mọ kí ohun rere ayọ̀ gbogbo mi àìkọ́ bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún mi láti mọ tèmi lọ, láti mọ ṣe ṣe fún mi, àní láti mọ rọ̀ mi láti mọ ṣe, àní láti mọ gbìnlẹ̀ sí fún rere, àní pápá jù láti mọ kí òògùn àti wọ́n ti mọ jẹ́ tọ́lọ̀ mọ jẹ́ tọ́lọ̀ lọ. Olúwa, mo bá ṣe orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹni yòówù kò wù kẹ́ jẹ́, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jẹ́ mi fún nípa agbára àti àṣẹ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò sí lára wọn tẹ́nikẹ́ni tó lè mọ yọ lẹ́nu mọ́ àbí nira àbí gbógun tì mọ́. So ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ayọ̀lẹ́nu anínira fogunjani, èmi ò ẹni tẹ́ ń ṣe ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi. Èmi ò fẹ́ mọ ibi tí ẹ ti wá, èsì fẹ́ mọ ibi tí ẹ ti ń bọ̀, èsì fẹ́ mọ ibi tí ẹ ń lọ. Ta ló gbéṣẹ́ fún yín kọ̀ọ̀kan mi? Kí ni tọ́ dá yìí pọ̀ kọ̀ọ̀kan mi? Òun kan tọ́kàn mi ni wípé kí ni èmi ò sí lẹ́yìn tí èèyàn yọ lẹ́yìn tí èèyàn ní lára mọ́, nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù ti wá sí, ó ti kú láti irun gbogbo tí ṣiṣẹ́ ìṣòro. Bẹ́ẹ̀ ni àti èmi sì ti di ọmọ Ọlọ́run àti ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù. Ẹnikẹ́ni àgbọ̀dọ̀ yọ mí lẹ́nu mi dá mi lẹ́bi mọ́ láti kọ́ nípa ti tèmi. Ní fún díẹ̀ yìí, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Àti ẹ̀yin àti gbogbo agbára àti ilé àtọ̀nà yín, ó yá, ẹ lọ́rùn dànù. Níwọ̀n bá tẹ bá kọ́ tẹ ní ẹ̀yìn dẹ́yìn ẹ̀yìn jáwó lórí ọ̀rọ̀ ayé mi láti mọ lépa mi, láti mọ gbé òkúta sójú mi, àbí láti mọ ṣe ìdíwọ́ àbí jìnnà fún mi nígbà gbogbo. Àní gẹ́gẹ́ bí Fáráò ṣe run dànù nínú òkun pupa ni, ó yá, ẹ̀yin ẹ lọ run dànù. Bí Sódómù àti Gòmórà ṣe run nípa ìbínú Ọlọ́run ara yín, ó yá, àní ẹ lọ run àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín láì kó ohunkóhun kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀dà lábàṣubọ̀, mo pálí àṣẹ ni o. Àníta nìyẹn o, èmi ò fẹ́ mẹni tẹ̀ ń ṣe bó lẹ ṣe jẹ́ ìyẹn ọkàn mi, ibi tẹ̀ wà kọ̀ọ̀kan mi. Àní orúkọ Jésù Kristi, òun kan ṣoṣo tó dà mí tó sì yé mi tó sì kàn mí ní wípé kíni àti kọ́ nípa tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ dáadáa láti ọ̀dọ̀ Ọlọ́run àlàyé wa wípé kíni èmi ò ṣe ní táyé mọ́ yọ lọ́nu mọ́ àbí ní àbí mọ́ gbógun tàbí mọ́ ní lára àbí mọ́ dènà dè. Àní orúkọ Jésù Kristi, ọ̀yá, àní gbogbo yín pátá ẹ lọ́mọ rẹ̀ dànù. Gbogbo ẹ̀ tẹ́ pẹ́ ní ìka ènìyàn.
Ayọ̀ ló dá nira afogunjà ni tẹ́ ẹ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn àyè láti mọ nípa mi, àbí láti mọ pé láti mọ fi mí sùn, àbí láti mọ oríjọ́ mi, láti mọ ṣèbẹ̀jẹ́ mi káàkiri. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ẹ ẹni yòówù kó wù kọ́ ẹ jẹ́. Àní gẹ́gẹ́ bí Fáráò àti gbogbo agbára àti ogun àti kẹ̀kẹ́ àti ẹṣin rẹ̀ tí wọ́n ṣe run nínú òkun pa láì kó ohunkóhun kan, gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ṣe run pátápátá láì kò síbi kankan, ní orúkọ Jésù Kristi, ó yá, àní gbogbo ẹ lọ run dànù. Àti ilé àtúndé, ní orúkọ Jésù, ẹ lọ run dànù. Àti ilé àtúndé, ní orúkọ Jésù, ẹ lọ run dànù. Àní ẹ lọ ṣòfò dànù. Mo ní ẹ lọ run dànù. Àní ẹ lọ ṣòfò dànù. Àní láì kó ohunkóhun kan nínú yín, àti ilé àtọ̀nà yín, àti ìjọba àti ìgbìmọ̀ yín, àti pẹpẹ yín, àti àwọn òòṣà, ní orúkọ Jésù, ẹ lọ run dànù. Ní orúkọ Jésù, mo ní ẹ lọ run dànù. Ìbínú tó run Sódómù àti Gòmórà lọ́jọ́ kan ní àyẹ ó Pọ́ọ̀lù yín àti ilé àtọ̀nà yín àti gbogbo ṣe ti wọ́n ọ̀yà ẹ run dànù. Àti ìbínú tó run Fáráò àti gbogbo ẹ̀kí rẹ̀ sí rẹ̀ run, àti ẹṣin àti kẹ̀kẹ́ ẹlẹ́ṣin àti àwọn ẹlẹ́ṣin nínú òkun pupa láì kó ohunkóhun kan, ya ọpọlù yẹn bóyá ẹ run dànù. Àní níwọ̀n bá tí ẹ bá ṣe kọ́ tẹ́ ní ẹ̀ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, àìtẹ́ ní òní tẹ̀yìn lẹ́yìn mi, àìtẹ́ ní ẹ̀rù dẹ́kun àti mo ṣe ìnira àbí mo fi àbí láti mo ṣe ìyá mi káàkiri, ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, mo pa ní àṣẹ mi ò dábàá ní orúkọ Jésù Kristi. Ya àní gbogbo pátá ẹ run dànù, ẹ di àtẹ̀pa, ẹ di ìjẹfúnlẹ̀ jẹ, ẹ di ohun gbàgbé, ẹ di àtẹ̀mọ́lẹ̀ àtẹ̀lẹ́sẹ̀ àwọn ènìyàn pátápátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tẹ́ ìdúró tẹ́ sọ wípé kò ṣe ohun tọ́jọ́, àní wípé àní èmi ò ní rógolo ó balógun tó sọ ní òkè náà ní àtẹ̀pa ní ó di àtẹ̀pa ní àtẹ̀lẹ́sẹ̀ àwọn èèyàn. Ó yá, gbogbo yín pátá, ẹ di àtẹ̀pa. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé kò sojú yín ní òṣè, àní èmi ò ní rógolo, èmi ò ní ṣe rere, àní ẹ di àtẹ̀pa, nítorí pé àti dá mi láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ògo ayé mi ti bẹ̀rẹ̀ sí jẹ́ lílọ báyìí, èmi ó sì mọ rógolo ní gbogbo lórúkọ sí. Àní ẹ di àtẹ̀pẹ́, di àtẹ̀pẹ́ ní àtẹ̀lẹ́sẹ̀ àwọn èèyàn pẹ̀lú agbára tó wà ní ìpínlẹ̀ wa lẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àti agbára nínú ayé mi, èyí fún àwọn oríire ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, ní ìdájí òwúrọ̀ òní, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa orin ọpẹ́ àti orin ìyìn mi, nípa àdúrà mi èyí tí wọ́n jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà ní etí rẹ, èyí tí wọ́n sì náwó agbára láti gbà mí pẹ̀lú, èyí fún gbogbo àwọn ìbùkún tí wọ́n ti bùkún mi. Ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ayé rẹ, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún oore ayọ̀ mìíràn tuntun mìíràn tó dáa, tó lógo, tó tóbi jọjọ́ lẹ́gbẹ́ tó ń lójú wọn táyọ̀ tó àwọn tàtẹ̀yìn wá lọ tí wọ́n tún ṣe inú ayé mi ní ìdájí ní òwúrọ̀ yìí, nípasẹ̀ àwọn orin ọpẹ́ àti orin ìyìn mi, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi, nípasẹ̀ iṣẹ́ àṣepé ìgbàlà rẹ tí wọ́n tún ṣe nínú ayé mi, àní fún gbogbo àwọn oore èso tuntun mìíràn tó tún mú káyé mi kó bẹ̀rẹ̀ sí mọ́ ṣe pẹ̀lú. Olúwa, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbé, ilẹ̀kùn ṣe àti ọ̀run ògo, ọ̀run gbígbé ṣe gbogbo tí wọ́n tún ṣe fún mi ní àkọ́tàn. Olúwa, fún ìràpadà ọ̀tun tí wọ́n tún ra ayé mi padà ní ọ̀tun, àní fún ìyípadà rere ọ̀tun tí wọ́n tún mú bá ayé mi ṣe. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo yìn ọ́ fọwọ́ ọ̀tún wá agbára rẹ èyí tí wọ́n fi dì mí, tí wọ́n fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, láti mọ fà mí sókè nígbà gbogbo, láti mọ gbéga nígbà gbogbo. Olúwa, fún gbígbé tí wọ́n gbé mi lórí sókè ní gbogbo ojúmọ́, ní gbogbo òrùlé. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún etí tí ó fìgbà kan wò láti gbọ́ tẹ̀jẹ́ pé ìwọ tó gbọ́ tèmi ní òwúrọ̀, ó tún mọ gbọ́ tèmi ní àgbègbè. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, Bàbá mi, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ. Àti fún gbogbo ṣíṣe àwọn ẹ̀tọ́ mi káàkiri tó ẹ̀bẹ̀ sígbà fún mi nípa agbára àti àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wà. Ògo ni forúkọ rẹ. Òṣìṣẹ́ Bàbá mi mọ́. Èyí mo ṣe kiri síwájú àti ọ̀yà mo gba ògo lọ, ọ̀yà mo gba ìyìn lọ, mo jẹ́rìí agbára rẹ sọ, mo fi tóbi rẹ hàn síwájú àti síwájú sí iná mi mímọ́. Agbára àti àtijọba rẹ àti tóbi àtagbára wa túbọ̀ sọ kalẹ̀ bó ṣe kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wa mọ̀nà, láti mọ mú wa mọ òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ, láti mọ sí wa ní ènígbà gbogbo, láti mọ ṣe sọ wá di aláìmọ̀kan àbí aláìlóye mọ́ nípa ìfẹ́. Mọ́jẹ́ ká ti dẹni ègbé níkẹyìn. Olúwa, wá túbọ̀ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, wá túbọ̀ fọ̀rọ̀ rẹ bọ́ wa, wá túbọ̀ fọ̀rọ̀ rẹ darí wa. Olúwa, nípa agbára àti àṣẹ rẹ, ògo ni fún pé tìrí bẹ́ẹ̀ títí ayé ní mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ẹ̀rù jẹjẹ o, ìwọ lọlọ́run òtítọ́, títọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, Panupọ̀ aṣọ wípé o ṣe fún ìjẹ́rìí agbára ìwà láàyè rẹ ní gbogbo ọ̀nà ayé wa. Gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Mímọ́. Títí ayé láwọn èèyàn fún àrà rẹ tó ti bẹ̀rẹ̀ sí fàyè wa dá ní ọ̀tun. Ìjẹ́ pé oṣù karùn-ún yìí ó ti jẹ́ oṣù ìtọ́ bẹ̀rẹ̀ ògo tuntun àrà rẹ nínú ayé wa. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo àmọ̀ tí inú ògbónú ògo, àmọ̀ tí inú ògo ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́wà. Ìjẹ́ kí olùsílẹ̀ mú wa jábọ́ mọ́ bí kò tí ká tún mọ́ gbìnlẹ̀ sínú ojoojúmọ́ ní ọ̀tun ní rere. Ó ṣe Bàbá, ó ṣe Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ oore inú ayé wa. Gbogbo ògo ìyẹn láti jẹ́ ti Ọlọ́run alààyè títí ayé àní ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe nítorí pé ayé wọ̀ tún mọ́ ìkorò àti ìdààmú mọ́. Ìyìn ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè.
Àmín, àmín, àmín.